Ẹ káalẹ́, ẹ kú àtòórọ̀. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Arábìnrin àkọ́kọ́ orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu, ti pè fún àtúnṣe òfin tó ń rí sí àwọn ìpèsè pàtàkì tó ń ṣe àtìlẹ́yìn fún ìmúṣẹ àwọn òfin tuntun àti èyí tó ti wà tẹ́lẹ̀ lórí ìdọ́gba ọkùnrin àti obìnrin nínú àjọ ECOWAS. Ó sọ èyí ní ilé ìgbìmọ̀ aṣòfin àkọ́kọ́ ti ECOWAS níbi tí wọ́n tún fi síta láti fún àwọn obìnrin láàyè nínú ìṣèjọba. Akọ̀ròyìn wa ní ilé ìjọba, Adéníyì Táíwò, ló jábọ̀ ìròyìn. Wọ́n ti fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Epic ní ìwúrí láti ṣe dáadáa àti láti ní èrò dáadáa láti lè kojú ìpèníjà kí wọ́n lè ṣe àṣeyọrí lọ́jọ́ iwájú. Ọ̀mọ̀wé Henry Ọláyẹmí ń ló sọ èyí níbi ìdánilẹ́kọ̀ọ́ ayẹyẹ àṣekágbá àti ẹ̀bùn pínpín ọdún 2024 tí ilé ẹ̀kọ́ náà ṣe agbátẹrù rẹ̀. Akọ̀ròyìn wa Anthony Gandonu tó wà níbi ayẹyẹ náà tó wáyé ní gbọ̀ngàn ilé ẹ̀kọ́ náà ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ayẹyẹ àṣekágbá àti pínpín ẹ̀bùn ẹlẹ́ẹ̀kẹrìnlélógún irú ẹ̀ ti ilé ẹ̀kọ́ Epic Model College àti ìkẹ́kọ̀ọ́jáde ẹlẹ́ẹ̀kọkànlélọ́gbọ̀n Epic Primary School, Ìrẹ̀wọ̀n, Ìjẹ̀bú-Òde. Nínú ìdánilẹ́kọ̀ọ́ Ọ̀mọ̀wé Henry Ọláyẹmí, akọ́ṣẹ́mọṣẹ́ tó tún jẹ́ ògbóǹtarìgì nínú ètò ìdàgbàsókè àti ìlera, ó tún jẹ́ ọ̀kan lára akẹ́kọ̀ọ́jáde ilé ẹ̀kọ́ náà, gba àwọn akẹ́kọ̀ọ́ náà níyànjú láti jára mọ́ iṣẹ́ kí wọ́n sì ní àfojúsùn fún ọjọ́ iwájú. Ó tún fi kún un pé iyì wà fún jíjára mọ́ṣẹ́ àti ṣíṣiṣẹ́ kárakára. Olùdásílẹ̀ ilé ẹ̀kọ́ náà, Alàgbà Ọ̀mọ̀wé Mike Olúníyì, dúpẹ́ fún àjọṣepọ̀ tó wà láàárín àwọn òbí àti àwọn olùkọ́ fún àṣeyọrí àwọn akẹ́kọ̀ọ́ náà. Ọ̀mọ̀wé náà wá ṣèlérí láti tún ṣiṣẹ́ tọ ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà. Aṣojú àwọn akẹ́kọ̀ọ́jáde lọ́kùnrin lóbìnrin àti díẹ̀ lára àwọn òbí tí a ti rí Mọ́yẹ̀gẹ́ṣọ́ ti ìlú Ìtẹ̀lé, Ọba Muftau Kasali, sọ iṣẹ́ ribiribi tí ilé ẹ̀kọ́ náà ń ṣe láti ọdún 38 tí wọ́n ti dá a sílẹ̀. Lára ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà ni ìlérí tí àwọn akẹ́kọ̀ọ́jáde náà ṣe fún ìdàgbàsókè ilé ẹ̀kọ́ náà, ẹ̀bùn pínpín àti ìwé ẹ̀rí gbígbà. Ṣáájú ni wọ́n ti ṣe ìsìn ìdúpẹ́ níbi tí wọ́n ti ṣàdúrà pé kí Ọlọ́run dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ náà kí ó sì tún fún wọn ní àṣeyọrí ṣe bí wọ́n ṣe ń tẹ̀síwájú nínú ìrìnàjò ìgbésí ayé wọn.
Fún àwọn ọ̀dọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ jáde ilé ẹ̀kọ́ gíga láti ṣe àṣeyọrí àti àfikún ìmọ̀ fún ọjọ́ iwájú ní ìbámu pẹ̀lú ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ gíga, wọ́n ní láti ní àpapọ̀ ìmọ̀ iṣẹ́ ọwọ́, ìmọ̀ ẹ̀rọ àti ẹ̀sìn, ilé ẹ̀kọ́ gíga gbogbonìṣe àti ẹ̀kọ́ tó jinlẹ̀. Èyí ni ó wáyé nínú ìlàkalẹ̀ ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọọdún ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde Muslim College Ìjẹ̀bú-Òde tí ọ̀mọ̀wé Fásí Adétòkunbọ̀ Yusuf ṣe pẹ̀lú àkòrí ilé ẹ̀kọ́ gíga àti ẹ̀kọ́ lẹ́yìn ilé ẹ̀kọ́ gíga. Akọ̀ròyìn wa Yẹmi Dalẹ́mọ̀ lóníròyìn tó bá wọn wà bẹ́ẹ̀ tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Àwọn ìlànà tí àwọn akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ girama Ìjẹ̀bú Muslim College gbé kalẹ̀ láti ṣe ìmọrírì fún àwọn tí wọ́n jẹ́ ọ̀gá àgbà ilé ẹ̀kọ́ náà tí wọ́n ti fẹ̀yìntì, àti pàápàá ṣe ètò ìfìmọ̀kúnmọ̀ àti ìtọ́nisọ́nà fún àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ náà, pàápàá àwọn tó ti parí ètò ẹ̀kọ́ wọn nílé ẹ̀kọ́ girama náà tí wọ́n sì nírètí láti tẹ̀síwájú nínú ìgbé ayé wọn, láti lè tọ́ wọn sọ́nà lórí àwọn tí ó yẹ kí wọ́n ṣe lẹ́yìn ètò ìkẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ girama tán. Nínú ìdánilẹ́kọ̀ọ́ tí ó pe àkọlé rẹ̀ ní ìgbé ayé lẹ́yìn kíkẹ́kọ̀ọ́ jáde kúrò nílé ẹ̀kọ́ girama, olùdánilẹ́kọ̀ọ́ pàtàkì níbẹ̀, Ọ̀mọ̀wé Fásì Adétòkunbọ̀ Yusuf, tẹnumọ́ ìdí tí ó fi yẹ kí àwọn akẹ́kọ̀ọ́ yìí ní ìmọ̀ kún ìmọ̀ lẹ́yìn ètò ìkẹ́kọ̀ọ́ wọn níbẹ̀ kí wọ́n lè jẹ́ èèyàn rere lẹ́yìn ọ̀la. Ó wá mẹ́nuba àwọn ìlànà láti ní ìmọ̀ kún ìmọ̀ bíi ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́, ètò ẹ̀kọ́ṣẹ́.
Láti ibi pẹlẹbẹ dé ibi gíga tí wọ́n wà báyìí, àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde ilé ẹ̀kọ́ gíga Adéọlá Odùtọ́lá 1974 sí ọdún 1984 Àwòkọ́sà Ìjẹ̀bú ṣe ayẹyẹ aláìlẹ́gbẹ́ fún ìrìn àjò àṣeyọrí lẹ́yìn 40 ọdún. Akọ̀ròyìn wa Zainab Ọ̀pẹ́níyì jábọ̀ ìròyìn pé ayẹyẹ náà tó wáyé ní agbègbè ilé ẹ̀kọ́ náà kún fún oríṣiríṣi ìṣẹ̀lẹ̀. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde ọdún 1979 sí 84 ní ilé ẹ̀kọ́ gíga Adéọlá Odùtọ́lá (AOCOSA) ní Ìjẹ̀bú-Òde kò lè fi ayọ̀ wọn pamọ́ níbi ayẹyẹ ìtúnrarí lẹ́yìn 40 ọdún. Ààrẹ ẹgbẹ́ náà, Ọ̀gbẹ́ni Shakurulai Abiodun Balógun ló sọ ọ̀rọ̀ ìṣáájú tí wọ́n fi ṣí ayẹyẹ náà. Ó kéde pípèsè iná ojú pópó tí yóò máa lo oòrùn fún agbára, ìyẹn sólà 18 fún títaná ìmọ́lẹ̀ lálẹ́ láti mú ààbò tó péye bá agbègbè ilé ẹ̀kọ́ náà. Ìrun Júmà náà ò gbẹ́yìn tí Imam Raheem Tóyè kí fún wọn láti ṣàdúrà fún ìlọsíwájú ilé ẹ̀kọ́ náà, ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Àwẹ̀jẹwẹ̀mu náà wáyé níbi tí àwọn akẹ́kọ̀ọ́ ti sọ ìrírí wọn tí wọ́n sì gbóṣùbà fún àwọn aṣáájú wọn fún ìrànlọ́wọ́ àti ìlọsíwájú ilé ẹ̀kọ́ náà. Ọ̀gá ilé ẹ̀kọ́ náà, Ọ̀gbẹ́ni Adékọ̀yà Adéníyì Edward fi ìdùnnú rẹ̀ hàn lórí iṣẹ́ takuntakun àti ipa rere tí àwọn akẹ́kọ̀ọ́jáde yìí kó lórí ilé ẹ̀kọ́ náà. Àwọn ẹgbẹ́ akẹ́kọ̀ọ́jáde náà wá ṣèlérí láti túbọ̀ máa mú ìlọsíwájú aláìlẹ́gbẹ́ tí ilé ẹ̀kọ́ náà ní tẹ̀síwájú.
Níbí ni láti máa mẹ́rin dúró fún ti ìròyìn wa fún talẹ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.